Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga ọ́, ọ̀rọ̀ kìíní tí ń wá clearer and clearer bọ̀ díẹ̀díẹ̀. The Prime Boy Ibrahim, ọ̀rẹ́ Mohbad tí wọ́n tán declare pé wọ́n ń wá, táwọn ọlọ́pàá declare tán fi 1 million sórí ẹ̀ lánàá, ó ti jáde. Ó dẹ̀ ṣe very short clip or kind of interview kó tó lọ gbé rẹ̀ fún àwọn ọlọ́pàá. So òun ni mo bá yín mú wá. And also, Sister Adunni, wọ́n gbé èèyàn kan náà wọlé tó try láti elaborate on everything tó ń ṣẹlẹ̀ nípa ikú Mohbad. Honestly, you need to listen to this. Ẹ jẹ́ kájọ farabalẹ̀, kájọ enjoy this video. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nínú ọ̀rọ̀ yìí, amúniṣìwí ni yín, ẹ̀yin tẹ́lẹ̀ wà lórí social media, especially ẹ̀yin tó jẹ́ pé wà sentimental. Amúniṣọ̀rọ̀ sọ ni yín. Gbogbo words téyàn ò kí ń fẹ́ sọ lẹ́ ń jẹ́ kéèyàn máa sọ lórí social media. Torí ó yẹ kí n sọ pé olórí burúkú ni majority yín ni, torí mo mọ nǹkan tí ẹ̀ ń fojú mi rí lórí ọ̀rọ̀ yìí. Gbogbo wa fẹ́ òótọ́ lórí ọ̀rọ̀ yìí. A dẹ̀ fẹ́ kán fi gbá kan gbọ̀kan nínú. A fẹ́ wà sentimental lórí ọ̀rọ̀ yìí, ká yọ èèyàn kan sílẹ̀, torí ọ̀rọ̀ yìí, wọn ò mọ bọ́mọ yìí ṣe lọ. Ṣó ti yé yín? Wọn ò mọ àwọn tán lò tán fi mú un lọ. Ṣó ti yé yín? Not only that, bàbá yìí tí ò yẹ káwọn èèyàn kọjú sí, everybody kọjú sí, tí wọ́n ń fún ní ẹgbàá. A dẹ̀ ti ń rí òkodoro ọ̀rọ̀ báyìí. Ìgbà tí wọ́n mí pé mi ò ń ráyè ni, ó yẹ kémi gan ti bá wọn sọ̀rọ̀. Ẹni tó mo mọ̀ tó mọ̀ wọ́n, mo ṣáà sọ pé kán ṣáà ní sùúrù, kán mọ àwọn tó máa bá sọ̀rọ̀. Tí n bá fẹ́ fi wọ́n pawó, màá ti jẹ́ kí bàbá wa bá mi sọ̀rọ̀ lórí ibí yìí. Ẹ dẹ̀ mọ̀ pé péjì mi máa explode tí n bá ṣe, but èmi ò fi ẹkún èèyàn kí n fi pa owó. Mo tún tẹnu mọ́ fún yín, mi ò ní fi ẹkún èèyàn àti ìbànújẹ́ èèyàn. Ẹ lọ wo ìgbà tí mo ti sọ̀rọ̀ yìí, kọ́rọ̀ iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ dédé ni. Mo ti sọ̀rọ̀ yìí láti bí over a week or bí 10 days ago tí mo ti gbọ́ information yẹn. Bọ́ndẹ̀ ṣe sọ òun la gbọ́ yìí from the horse's mouth. Now we are asking wípé wọ́n dárú nígbà tọ́rọ̀ máa ṣẹlẹ̀. Bọ̀bọ̀ tán gbélé ní àná yẹn, tán gbélé ní bọ̀bọ̀ yẹn náà ti sọ̀rọ̀. Ó ní ọlọ́pàá ò pe òun. Màá dẹ̀ fẹ́ ká gbọ́ interview ọmọkùnrin yẹn náà. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀, but màá fẹ́ kí one or two people tán bá lè pè wọlé, kí wọ́n pè wọlé. Public wọ́n make àwọn kan secretive. Ṣóyè yín? Àmọ́ ọtọ́lọ́pàá bá ń ṣiṣẹ́ lamẹ́ríkà ń bí, no, irrespective of whoever that person is, irrespective of the pain tẹ́ni yẹn bá ń go through, ọlọ́pàá Amẹ́ríkà ò kì í mọ̀ o. Ẹ̀yin ará Nàìjíríà, ẹ fẹ́ òótọ́, but ẹ fẹ́ kàn ṣe bọ́n ṣe ń ṣe. Àwa tá a bá wá ń tọ́ wọn sọ́nà pé báyìí náà ṣe ń ṣe, báyìí náà ṣe ń ṣe, kó lè bá a rí bó ṣe rí, ẹ sọ wá di kò sí èébú tí ẹ kì í búyàn. Lady kan gbé post kan jáde nípa Wùnmí ní àná. Mo dẹ̀ post kìíní ẹ̀, but before then, ẹ jẹ́ ká gbọ́ interview, I mean just short clip tí bọ̀bọ̀ tán gbé, ìyẹn Prime Boy tán gbé ní èní. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Oduni, who was declared wanted yesterday. We had this interview with him just before he turns himself in to the police. Let's go. Ibrahim, police say they've declared you wanted. That no, that they've been trying to, they've called you severally and you've refused to come.
I can't say that's a big lie. Like, I would like to receive a message from the police and I will refuse them. Even I was before all this wanted issue, I even want to turn myself, like not turning in. I want to go and explain myself at the station because people started accusing me wrongly, and so, but people that I called said I should chill, I should not go anywhere. So the police, like I should wait for them to invite me. So I keep waiting, waiting, and suddenly I just found myself wanted online yesterday. People started calling me that I wanted 1 million naira for who find me, and I was shocked. I was surprised. I called my lawyer, called my family, and they just said I should just calm down, that nothing will happen. So far, I know nothing about it. So, and I'm here now. So.
Okay, what's your relationship with Mohbad?
Mohbad is my childhood friend. Is my friend. Like, Gbogbo all those time that stepmother no care. I was his stepmother then. I was his dad. I was his friend. I was everything to him because he lived with me then. My mom feed two of us.
Privileged to have an interview with Ibrahim Owodunni.
Bọ̀bọ́ yẹn nìyẹn.
Privileged to have an interview with
Ó lọ́lọ́pàá ò invite òun, ó lóun kàn déédéé rí ara òun ní wanted lórí social media ni. Ó jẹ́ òótọ́.
Long, strong.
Lẹ́nu òṣìṣọ́hún, ó jẹ́ òótọ́, ó jọrọ àmọ́. Now mo rí post kan bì kan tí mo repost because olódo ni yín, ẹ̀yin tẹ́ ń sunkún lórí ọ̀rọ̀ ìyàwó Mohbad, because irú òrò níborùn ó mì wípé tọkọ ti yín náà, Ọlọ́run ò ní jẹ́ kọ́kọ́ yín kú, mi ò gbàdúrà ẹ̀fẹ́ anybody torí ẹ̀ mọ̀ nǹkan tó jẹ́. Ó mì wípé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí yín, ọjọ́ tó bá ṣẹlẹ̀ yín náà bọ́ sórí social media, ẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe fèrèǹgé fèrèǹgé. Ayé social media la wà, àbí orí social media lẹ ti ń express ẹ̀ pé ẹ̀ ń mọ̀nà ọkọ adẹ̀rí bẹ ṣe ń mọ̀nà ọkọ àti rí i pé bẹ ṣe máa ṣe nìyẹn, wípé majority yín ẹ̀ nífẹ̀ẹ́ ọkọ tẹ́ ń fẹ́, ẹ kàn ń wá àwọn tó máa san bills yín ni. So as long as tówó bá dẹ̀ ti ń wọlé, bẹ́ẹ̀ nìyẹn bá kú, kò tiẹ̀ lè affect yín rárá. Ẹ ti jẹ́ ká rí. Mo wá rí post yẹn, mo dẹ̀ kọ copied, but olódo ni majority yín. Tẹ́ ẹ bá ń ṣe olódo, mo lock comment section yẹn, kì í ṣe títorí yín o, mo lock ẹ̀ títorí Facebook, because tí comment bá ti ń pọ̀ jù tó dẹ̀ hot, tí Facebook ń get àwọn notification àwọn words kan, ó máa tún affect page mi. Ordinary picture, wọ́n ní kí n bring it down, so mo ṣe lock comment section, kì í ṣe torí yín. Mi ò bẹ̀rù yín, ṣé ń gbọ́ mi? Mi ò bẹ̀rù yín rárá rárá. Now mo ní as seen on so okay, mo ẹ̀ṣẹ̀ fi as seen yẹn kó yè tún yé yín, tó jẹ́ pé orí majority yín ò bá pé. Mo ẹ̀ṣẹ̀ tí wàá kọ as seen on social media sókè pátápátá kẹ́ ẹ lè rí. Ẹni yẹn ní Prime Boy, ẹni tó dẹ̀ kọ́ kinní yẹn, ó ló ẹni tó dàbí pé ó close mọ́ wọn gan ló dàbí pé ó mọ̀ wọ́n ló kọ kinní yẹn, because ẹni yẹn sọ wípé cousin Wùnmí tún ti pè òun láàárọ̀ yìí tó ń bẹ òun kóun pull post kan down, ó lóun ò dẹ̀ ní bá wọn sọ̀rọ̀. And I think it's this particular post náà fẹ́ kó pull down. Ṣó ti yé yín? Ọmọ ẹni yẹn kọ́ ní Prime Boy and Mohbad have been friends from childhood, and that doesn't mean he can't set his friend up. Wunmi was disvirgin in Prime Boy's house when they are younger. In fact, na Prime Boy mama put hot water for free for fire to help Wunmi clean and heal her punani. Wunmi doesn't like Prime Boy, reason best known to her. Prime Boy doesn't like Wunmi because aftermath, many of his friends don chop Wunmi more than 10. The person can now write that I have evidence, kind of. The person said she has evidence to that. My question to Prime Boy is that why don't you show up when you are invited by Nigerian police? And his replies to his friend was that he doesn't have money for lawyer and Nigerian police can lock him up. Okay? And my reply was that it's like that person went to ask them why Prime Boy was running, because it's like she knows some of these people. And I put it there at the end of the story, and the rest isn't that very important. But the most important is that Prime Boy and this guy, they said, allege, they have something together. Now, another thing is that all of you that are saying Wunmi and Mohbad has been lovers since when they were, for the past 10 years, you are getting it wrong. You guys are not following the story the right way. They said they used to know each other as a young people. The father of Mohbad mentioned it, but they were not dating as at then. They started dating not quite long. I'm not even sure it's up to 4 years. The way Baba Mohbad said it. They said they met again after a long break when they didn't see each other again. They now met again inside Naira Marley's house where Wunmi was living. This is now kind of going towards what Kemi Olunloyo said, that Wunmi is part of that family. She has been a Marlian before Mohbad came into the picture. So make una dey follow story before una go dey begin fight. Kẹ́ máa jẹjà ibi kiri lórí ọ̀rọ̀ tí ó kàn yín. Iṣẹ́ tiwa làwa ń ṣe as a blogger. Ṣé ń gbọ́?
Kẹjẹ́ kó rí yín pé èmi ìfẹ́ bú yín because ẹ ti ń jẹ́ kí n máa ṣẹ̀kẹ́ èbú jù lórí page mi, and I don't like it, but ẹ lè máa bú mi kí n gbẹ́nu mi sọ́hùn. Ẹ lè máa bú mi, ẹlòmíì mo jù lọ dáadáa, ìmíì mo lè bí nínú ọmọ nínú yín. Kẹ́mi sọ, ó ní òun àti ó nínú ilé Marley, Naira Marley ló ń gbé tẹ́lẹ̀. Ó ní she is part of the Marlian family. Now the story now, is it not, ṣé kò fẹ́ jọra wọn báyìí? Bàbá Mohbad dẹ̀ sọ, ó ní ọmọ yìí, ó ní kò ń ṣe girlfriend ọmọ òun tẹ́lẹ̀. Ó ní yes, wọ́n mọra ní kékeré. Ó nígbà tó dé stage kan ni wọ́n wá tún pàdé ní ọ̀dọ̀ Naira Marley. So báwo ló ṣe jẹ́ childhood love ẹ̀? Tẹ́lẹ̀ ẹ̀ sọ pé 14 years of relationship, 15 years of relationship. Ọmọ ọdún mélòó gan ni Wùmí tó fi máa ní 15 years of relationship? Ọmọ ọdún mélòó ni tó fi máa ní 15 years of relationship? Àbí kọ́tọ̀kọ́tọ̀ wọlé tiẹ̀ máa ń sọ lẹ́nu? Gbogbo àlà ń béèrè ńgbà yẹn náà pé ah ah, báwo ló ṣe jẹ́ wípé kínní now ẹni tó ń gbé ń sìn wọ́n lóun àti Wùnmí, gbogbo nǹkan tó máa find out nìyẹn, wọ́n náà ti jọ ṣe kéré wà rí. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni pé wọ́n hate ara wọn? Ta ló mo sọ fẹ́yàn kan láàárọ̀ yìí, mo ní ẹni tí ó yẹ kọ́kọ́ bọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, àfi tó bá tán báyìí pé wọ́n ti ṣe secretly wípé torí nǹkan tó ń go through, come and make arrest ẹ̀ àti interview tiẹ̀ open, is the wife. Òun ni first person. Bàbá ọmọ ló sọ ń sìn, ó lóòkú ọmọ lòun bá nínú ilé wọn. Báwo náà ṣe fi cotton wool di ọmọ nímú láì tí ì pe bàbá ọmọ tó bí, láì tí ì pe bàbá ẹ̀? Nàìjíríà, we hail thee. Báwo náà ṣe fi cotton wool di ọmọ nímú láì tí ì jẹ́ pé bàbá ọmọ ti mọ̀ pọ́mọ kú? Àwọn wo náà instruct wọn tó kọ́ wọn bó ṣe máa sáré ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? All of them are young people. Báwo náà ṣe mọ crisis yẹn manage? Báwo náà ṣe mọrú crisis bẹ́ẹ̀ yẹn tán ṣe mọ̀ manage? Kò sí hospital tó gbà wọ́n, kò sí anybody tó gbà wọ́n. Báwo náà ṣe mọ àti fi cotton wool di ọmọ yẹn nímú kán tó pe àwọn òbí ẹ̀? Ẹ máa béèrè question, kẹ máa lo ọpọlọ. Tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́, tí nǹkan tá à ń gbọ́ tí mo ó pé nǹkan tá à ń gbọ́ kọ́ ni the right thing, because wọ́n allege wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí is more than nǹkan tá à ń lérò. And of course we are in the dark, but we would like to know. We are in the dark. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, gbogbo ẹ̀yin tẹ́ ń káàkiri, we are in the dark. Kí ni zemu, kí ni relationship Naira Marley nínú ọ̀rọ̀ yìí àti Sam Larry? There is a lot tá à ń gbọ́ nípa ọ̀rọ̀ yìí. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ má fi wá sí dark, ẹ má ṣe bójúbójú olóró fún wa. Kí ni interest àwọn tó ń sáré fò sínú ọ̀rọ̀, tó ń fò lọ, tó ń fò lọ, tó ń fò lọ, tó ń fò bọ̀? Kí ni interest wọn nínú case yìí? Is there more to this case? Nígbà táwọn èèyàn ń sọ wípé kẹjẹ kan wo ọ̀rọ̀ ẹlẹ́fẹ́ jà fún justice, ẹ̀ ń shield aspect kan. Hopefully bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, táriwo ṣe ń pọ̀, tá a bá dákẹ́, mi ìfẹ́ sọ̀rọ̀ yìí mọ́, but àwa náà gbọ́dọ̀ fohùn wa sí káwọn ọlọ́pàá lè mọ̀ wípé àwa náà ń wo nǹkan tó ń ṣe o. Àwa náà ń wo nǹkan tó ń ṣe o. Ẹ má ṣe bójúbójú fún wa o. Ẹ bá wa sọ̀rọ̀ yìí bó ṣe jẹ́ o. Débi ọ̀rọ̀ DNA gan, ẹ bá wa tó o bọ̀ ṣá máa trust DNA yín báyìí. Ta ló lọ́mọ? Ṣé Naira Mohbad ló lọ́mọ? Èmi ò mọ̀ bóyá Sam Larry ni, mi ìdẹ̀ sọ pé Sam Larry. Kí ló fà á? Àwọn owó kí ló dé tó jẹ́ pé ìyàwó ẹ̀ wà ń bẹ̀ tí ara ọkọ ẹ̀ ò fi yá, tán fi jẹ́ pé òun ló pọ̀, wọ́n pe nọ́ọ̀sì kó fún lábẹ́rẹ́ inú ilé, ẹni tó lówó lọ́wọ́? So ọmọ yẹn ò lọ hospital tó ń lò bó ṣe lówó tó, tó ń ṣe ń ra Range Rover 100 million, àbí Range Rover ẹ̀kan náà sọ pé ó dé yẹn, ó ń lorú Range Rover bẹ́ẹ̀ yẹn, kò ní hospital gidi tó ti lọ register sí. Ìwọ ìyàwó náà dẹ̀ wà ń bẹ̀, ẹ ti ń lo designer bag, ẹ ń lo bone straight wig, nǹkan nǹkan. O ò mọ the right thing tọkọ ẹ yẹ kó ṣe. Ẹ̀gbọ́n ẹ tí ó mọ̀gbà tí tó mọ̀gbà tọmọ yìí tó ń go through a lot tí ò pariwo síta, ọkọ ẹ̀, àbúrò ẹ̀ kú tá ìkú, kí ló yìí ń ṣe ní Nàìjíríà dì sí?
Ẹni tó ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà, tó ní bills àti san l'Amẹ́ríkà, tó takú sí Nàìjíríà, ṣówó yẹn ti pọ̀ pọ̀ pọ̀. Ẹ ti ń san bill láti Nàìjíríà, ẹ ń san bill l'Amẹ́ríkà. Owó tí gbogbo yín fẹ́ get, ẹ ti get ẹ̀, àbí? By now, ó yẹ kí ẹ̀gbọ́n ìyàwó ti padà sí ní Amẹ́ríkà sí duty ẹ̀, àbí oṣù 6 ló gbà ní or as off? Torí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀, ìjọ́ kejì ló ti fòdé Nàìjíríà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti fòdé Nàìjíríà, ló ti ń lọ from one blogger to the other, from one blogger to the other, from one blogger to the other, ló ti ń pariwo fún wa pé màmá Mohbad ò ní nǹkan kan nílẹ̀. Abẹ́ ẹ̀ gbọ́, tó ti ń sọ fún wa wípé Mohbad kò ní nǹkan kan nílẹ̀, kò ra nǹkan kan. Bàbá ọmọ ní pé hectares of land wà ní nkíá yín tọ́mọ òun rà. Ọ̀rọ̀ ogun kọ́ là ń bá yín jà sí bí òun sọ̀rọ̀ òótọ́ mo ti ń.
Ok, ẹyẹ ń sọ Yorùbá ṣe rí ẹyẹ àkọ́kọ́ mu látọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyàwó. Màá mú mọ́lẹ̀. Ṣé ẹ̀gbọ́n ìyàwó tó dé ní a day after tí ọkọ ẹ̀gbọ́n tọkọ àbúrò ẹ̀ kú, ṣé wọ́n ti Preempt ẹ̀ ni?
láti odidi Amẹ́ríkà.
Kí lẹ sọ mà?
Mo ń gbọ́, mo ní láti odidi Amẹ́ríkà.
Ẹ ṣé ó ti preempt pé Mohbad máa kú ni?
Tó ti pack báàgì lẹ̀.
Because these are questions táwọn èèyàn ò béèrè. Torí tó bá jẹ́ pé bọ̀bọ́ yẹn kú and then òun dé the following day, obviously owó ticket ò ṣeé kọlù.
Bẹ́ẹ̀ni, direct flight is two point direct Direct flight from here to Nigeria is 2.5.
Ṣèbá abroad ni gbogbo wa ń gbé. Owó ticket. Ẹ̀hẹ̀. So apart from even direct flight, aunty, the ṣàbẹ̀ pé kì í ṣe direct flight ló máa rà, emergency ticket ló máa rà.
Yes, so máa tún jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ti understand?
Good question.
So the fact pé ó ra ticket on the spot, àfi tó bá yẹ pé ó ti ra ticket tẹ́lẹ̀, ṣé is it that she knows pé bọ̀bọ̀ yẹn fẹ́ kú ni, or there is something? Because it doesn't sound right. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Then ṣé wá rí, in a sane country, right, in a sane country, kí ló ń porúkọ ẹ̀, ṣe rí event tó lead sí ikú bọ̀bọ̀ yẹn within 72 hours, event yẹn, gbogbo àwọn tó wà surrounded by him that within the 72 hours of leading to his death, gbogbo wọn in a sane country, gbogbo wọn náà máa wà under questioning.
Bẹ́ẹ̀ni.
Then there is also something to help I want to draw our attention to. This boy, ó lọ sí All African Feast tàbí kí náà porúkọ nǹkan tí ọkọ Ìyábọ̀ ṣe.
Polo ṣe.
Polo. Because just within weeks ló dé láti ibẹ̀ yẹn. Ṣé understand? Ló dé láti London. Now, Polo make comment kan nígbà tó bá Daddy Freeze, nígbà tó sọ̀rọ̀ lórí kíní Daddy Freeze, ó ní pé Mohbad bá òun sọ̀rọ̀ wípé òun fẹ́ mú Mohbad, wípé òun ní interest in him. Ṣé understand? Ó ní bàbá yẹn, ó ní òun dẹ̀ contact àwọn Marlian ni pé they did not give him the authority, pé they said some things about him, but ó ṣí ẹnu kù láti sọ̀rọ̀. Ṣé understand? Ó ní but irrespective of what they said about him, òun yìí end up láti sign ẹ̀ up. Now, of course, I've worked in criminal justice. There's quite a lot in that unspoken words tí Paulo sọ. Kí ni nǹkan tó ń sọ? How did you convince the record label to release him when he is not when he's been having problems with these guys? How did you then suddenly convince them to release him to the level pé wọ́n release ẹ̀, ìwọ dẹ̀ gbé wọlé sáyé, kí náà ń porúkọ ẹ̀, ó kó wá sí UK? So there is, Sherry, there's a lot of questions here with this guy. Now, ó lọ ṣeré ní Kòròdú, ó ṣeré lọ́jọ́ Saturday àbí ó kú lọ́jọ́ Monday. Kí ni nǹkan tó really ṣẹlẹ̀? Ṣé ó lọ kọrin ni? Kí ni attraction orin tó kọ? Because mo rántí pé bọ̀bọ̀ Soboro, whatever is tán tó porúkọ bọ̀bọ̀ tó invite ẹ̀ tó lóun ṣe general bitter. That guy did not say anything until ìgbà tí Gistlover wọ jáde.
Nígbà tó kú. Bẹ́ẹ̀ni.
She understand? And the guy was also saying pé Ó wá kọrin, kò sí kankan tó máa ẹ̀, kò sí kankan tó ṣẹlẹ̀, kinní kan kinní kan. Okay, kò sí kankan tó ṣẹlẹ̀, but this is 72 hours leading to his death. Kí ni? Okay, it doesn't just sound right. It doesn't sound right what they are talking about. Then ìyàwó, okay, ó ní bọ̀bọ̀ yìí, like I always said, bọ̀bọ̀ yìí ní management team. Why is the management team so silent? Torí silence wọn wà definitely.
Bẹ́ẹ̀ni.
Why are they so silent? Kí lẹ sọ ma?
Mo ní yes, you are right.
Why are they so silent?
Don't call me on 240. Ẹ máa bá ṣó yìí jẹ́ ẹbẹ́ ẹ dé nìyẹn. Ah.
Why are they so silent about the process that led to his death? Because manager ò sọ̀rọ̀ apart from official kìíní tó gbé jáde, ó tán, that's all it is. This guy is an entertainer. He was an entertainer, for crying out loud. Then obviously ìyàwó náà, ìyàwó dákẹ́. Ṣé wọ́n ṣàyẹ̀dí pòkù ọkọ ẹ̀ wá bá nu lé ni? Kí ni ipa tóun take in àbí because I'm assuming she's the next of kin.
Òun náà ló yẹ kó jẹ́ next of kin, àbí?
Òun ló yẹ kó jẹ́ next of kin Mohbad.
Then video voice note tó jáde náà, we don't know what police is doing about that voice note.
Even
The conversation between, because the same thing that he alleged Naira Marley and Sam Larry for ló allege ìyàwó náà for.
Is what he alleged the wife. But ṣé wá rí gbogbo kíní, àǹtí, gbogbo kíní tí ń ní, ó ti ń ní arms and leg. It seems the score is not
Somebody said his manager is Tunde, Naira Marley's brother.
Kí lẹ sọ ma?
Wọ́n náà Naira Marley, àbúrò Naira Marley ní manager ẹ̀, àbúrò àbẹ́gbọ̀n, I don't know.
Àǹtí, àti àbúrò àtẹ̀gbọ́n o. The fact remains he has a management team.
Ó dẹ̀ ń bá wọn jà. Bẹ́ẹ̀ ni.
She understand? Now, ṣé wá rí Naira Marley àti Sam Larry tí gbogbo èèyàn ń pariwo? Very Dark Man. Ó dà pé òun àti Sam Clef or Sim Clef, whatever they call themselves, wọ́n ní misunderstanding. And Sam Clef made a comment. Sam Clef, yeah, he works with them, Iyabo Ojo and Tonto Dikeh and all of them. The guy said that Naira Marley and Sam Larry, that they are linked to the APC government. So he said it's not just about justice for Mohbad. So ṣé wọ́n fi ń settle scores ni? Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Kíní yẹn wà lórí kíní Very Dark Man, I think.
Yeah, mo gbọ́dọ̀ pé mo wò ó.
So the guy is saying ni pé this is beyond justice for Mohbad.
Èmi náà ṣe èmi náà béèrè question yẹn pé are you guys settling scores or what are you guys doing? Because ọ̀rọ̀ yìí
And it looks like no, the guy was quite out up front in what he said. Only this is beyond justice for Mohbad. Ipe these guys work for Sanwo-Olu, according to him. Sanwo-Olu. Ẹ ò bá ṣe máa pe Sanwo-Olu yẹn.
Ìyẹn àwọn òwò náà ṣiṣẹ́ pẹ̀lú Sanwó-Olú.
Only he work for Sanwo-Olu and he work for Tinubu.
Sam Larry.
What has that got to do with Mohbad? She understand? And if you actually look at the people who are at the forefront, don't put on the forefront, freedom fighter, be justice fighter, whatever they call themselves. First, the bad guy, ó wà against Sanwó-Olú, àbí ó wà against APC government. Gbogbo ọ̀nà campaign fún Peter Obi. Ìgbà tí Falz the Bad Guy, ẹ rántí ìgbà tí wọ́n lọ fi ṣe kinní candlelight Mohbad, tí wọ́n lọ pé wọ́n fi tear gas lé wọn.
Bẹ́ẹ̀ni.
Falz the Bad Guy ló nígbà tó ń kọrin orin kan báyìí tí Mohbad kọ, Shakabula, ẹ wọ́n máa àwọn ló máa fèkó lẹ̀ kíní kan, ṣe understand? Máa wá kíní fídíò yẹn, máa send ẹ̀ sí yín.
Mo mórí yẹn.
Falz the Bad Guy kọ orin yẹn bẹ̀, ó ní pé eléyìí ò ṣe EndSARS, ikú máa fèkó ṣe mọ̀ ẹ mọ àwọn insightful music, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Orin yẹn wà Now
Orin yẹn wà insightful. Mo mórin yẹn, mo mórin tó ń sọ. Mẹ́ta mẹ́ta gbòòlà or something something.
Now
Ẹ̀yin lẹ máa fò kó lẹ̀, mo mórin yẹn.
Now, kí ló ń porúkọ ẹ̀? Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, gbogbo wọn, they are all, of course, gbogbo wọn sọ pé wọ́n ń ṣe justice for Mohbad.
Èèyàn kan ní Sam Clef was referring to the entire music industry.
Ah, ní wọ́n ṣe justice. Kí lẹ sọ ma?
Èèyàn kan ní Sam Clef tó mention yẹn was actually referring to the entire music industry.
No, auntie, it wasn't music industry. It was very, very clear what he was saying. He said it clearly pé Sam Larry is Sanwó-Olú. Oh, in short, ó tún show picture tí Sam Larry ti wà nínú the same kinní pẹ̀lú ìgbà tó ń ṣe election Sanwó-Olú. Ṣé understand? Tó ní is a political talk.
So are you trying to say wípé kíní pé Wípé Very Dark Man sọ wípé kíní yẹn is politically, has political undertone or what?
Ó sọ eléyìí ò sí pé wọ́n ní. Yes, because Sam Clef, ṣe é pé Sam Clef, I don't know if he's a musician or whoever he is. He's in America. Ó dẹ̀ pé ọ̀dọ̀ àwọn Banky W lòun ti break out, you understand? So he is the one, òun ló spearhead the GoFundMe tó ń raise fún ọmọ Mohbad. Ṣé understand?
Yeah.
Bọ̀bọ́ yẹn fẹnu ara ẹ̀ sọ, ó ní pé this fight, this thing is beyond justice for Mohbad. Pé these guys ruined our country. They are political thug. Báwo ni ikú Mohbad ṣe bá political thug lọ?
So àwọn náà fẹ́ náà ń gbé lọ sí kíní political. That's what you are trying to say now.
Yes.
Okay. Ó ti yé mi sí.
But it seems that is what the score is all about. Because even Gistlover ní ìsìn, Gistlover náà name àwọn main
So you are what you are trying to say, if I want to get you right, is that it's no more about really getting the real justice, but setting scores now, nothing ṣe.
Yes.
Okay, I get you now. Because it's looking so because wọn jẹ́ kó ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kó ṣe.
And Sam
Èmi náà ti béèrè pé ṣé ẹ̀ ń settle scores ni.
But àǹtí, láti ìbẹ̀rẹ̀ náà ti jẹ́ kán ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kán ṣe. Because àǹtí
Why tó ń shield àwọn apá kan?
Ṣe rí nǹkan tó kọ̀ yẹn ṣẹlẹ̀, àǹtí, láti ìbẹ̀rẹ̀ ìgbà tó ti ń sọ justice for Mohbad, tó ti ní òkè àwọn fẹ́ lọ ṣe candlelight, àǹtí, ẹ̀yìn náà wò báyìí, wọ́n ṣe candlelight ní every other state, everything wà òkè. Ó ṣe jẹ́ Lagos State náà ṣe tó ti ṣe candlelight tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ dàrú.
Ti Lagos State ló wá rough.